Nínú Ọlọ́run, tó bá gbàdúrà tá a fẹ́ gbà yí dáadáa, tó dẹ̀ gbé ìgbésẹ̀, tó dẹ̀ gba Ọlọ́run rẹ gbọ́, ìwọ ni ẹ̀rí kàn lórúkọ Jésù. Bọ́ nínú gbèsè, wàá ní owó tí wàá máa rí ná, tí wàá máa rí lò, tó ò ní dẹ̀ tọrọ jẹ mọ́. Mo rò ẹ́, jẹ́ kí ìgbàgbọ́ ẹ̀ dúró ṣinṣin nínú Olúwa. Jẹ́ ká gba àdúrà yìí dáadáa pẹ̀lú ìgbàgbọ́ wa, ìyanu rere á ṣẹlẹ̀ nínú ayé wa. Àdúrà àkọ́kọ́ láti ní àbáyọ nínú ètò ìṣúná owó àti láti bọ́ nínú gbèsè. Àdúrà àkọ́kọ́ tá a ó gbà ní Fílípì orí 4 ẹsẹ̀ 19. Èmi àti ẹ̀ sọ fún Ọlọ́run, Olúwa jọ̀wọ́ pèsè ní kíkún fún àìní mi. Nígbà tí Ọlọ́run bá pèsè ní kíkún fún àìní wa, a ó bọ́ nínú gbèsè, a ó rí náà rí lò. Olúwa jọ̀wọ́ pèsè ní kíkún fún àìní mi. Àdúrà àkọ́kọ́ nìyẹn. A ó gbà dáradára, a ó gbà láàárọ̀, a ó gbà lọ́sàn-án, a ó gbà lálẹ́. Olúwa jọ̀ọ́, gẹ́gẹ́ bí a ti sọ nínú ọ̀rọ̀ rẹ ní inú Fílípì orí 4 ẹsẹ̀ 19, Olúwa pèsè ní kíkún fún àìní mi. Ẹ jẹ́ á sọ dàdúrà ká.